Ẹ̀yin èèyàn, ṣé ẹ ṣì rántí Mele Kyari tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọn ò mọ bí wọ́n ṣe ṣe 200 and trillion, ah, bílíọ̀n kọ́ ni mo ń sọ, mi ìsọ̀rọ̀ mílíọ̀nù o. Lánàá òde yìí, Senate nílùú Àbújá ó gbóná janjan, kódà ó dé level kan, wọ́n ní àwọn ti issue warrant of arrest pé anywhere tí wọ́n bá ti rí Mele Kyari o, kí wọ́n lọ gbé. Pátijọ́ yìí làwọn ti ń pè é kó wá ṣàlàyé 210 trillions, pé kò dá wọn lóhùn. Oshiomhole bá bínú tán, ó níṣẹ́ rí NNPC, NNPC, ó ní ilé ọlọ́ṣà àti ilé ọ̀gára ní NNPC. Kí ló fà á tí Oshiomhole, senator tó ń represent Edo North, tó fi sọ̀rọ̀ yẹn? Ẹ̀yin èèyàn súnmọ́ bíi. Ṣùgbọ́n tó tún wá jọ mí lójú, tí àwọn senator committee tí wọ́n gbé kalẹ̀ lórí public account tí wọ́n láwọn issue warrant of arrest, ló bá tún dòní náà, Senate bá tún ní àwọn ò lọ́wọ́ ń bẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Drama ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn súnmọ́ bíi, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń tú, ọ̀pọ̀lọpọ̀ òótọ́ ọ̀rọ̀ ó dẹ̀ ń fojú wọn. Ṣùgbọ́n Nàìjíríà yìí, ṣé bá a ṣe ń bá a lọ yìí, ṣáà lè ever get it right ṣá? Ẹ má bínú, ìbéèrè ni o. Nígbà tán ní 210 trillion sọnù, téèyàn kan wá ní òun wà ní hospital, ń ṣe kinní kan tí ò dá wọn lóhùn. Mò ń bọ̀ lórí abala bẹ̀ yẹn. Now, ẹ̀yin èèyàn, ṣé ẹ tún ti gbọ́ ìdájọ́ tó wáyé nípínlẹ̀ Plateau, Jos, tí adájọ́ kan ti gbé ìdájọ́ kalẹ̀ pé arákùnrin ọmọ Haúsá kan, wọ́n ló lọ sí local government ni o, ó fẹ́ lọ gba certificate of indigene náà, bá fún wípé, ah, ó sọmọ ìlú wa lè fún ọ, wọ́n kàn bí ọ síbí ni, ó yìí ṣe indigenous people ìlú yìí gangan. Ṣùgbọ́n adájọ́ bá gbé ẹjọ́ kalẹ̀ pé, ah, wọ́n tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ pé wọ́n lè fún pé certificate indigenship wo, pé kí wọ́n fún un. Lọ́rọ̀ bá ti di yantoro. Mo ní ṣe tó bá yá, tó bá dọ̀la náà ń sìn, ẹni tó wá láti Kano tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àbílù Òṣogbo, sọ́nà òde mọ́ sọ pé ọmọ Òṣogbo lòun, wọ́n nítorí wípé ibẹ̀ náà bí sí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ náà ti lóyún ẹ̀, wípé ó yẹ kí wọ́n fún un ní indigenship certificate. Ilé ẹjọ́ ló pàṣẹ o. Ṣe rí ọ̀rọ̀ yẹn tí wọ́n ń dá gòbélẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ̀yin èèyàn súnmọ́ bí iṣẹ́, ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ẹ kúkú ti mọ̀ wípé lórí ìkànnì Àràbà, báwa bá ti rí àásọ ìlérí tá a ṣe náà là á múṣẹ pé a ní jẹ́ kí etí yín ó di sáwọn nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà TV. Ẹ̀ bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn láṣẹ Èdùmàrè. Hey! Onímọ̀ ló mọ̀ pé 27 days, 27 days tí wọ́n ti kó àwọn èèyàn wa lóríire, àwọn ọmọ pẹ́nẹ́sẹ́ pẹ́nẹ́sẹ́, àwọn olùkọ́ àti ìgbúrò wọn o, wọn ì tí ì fi wọ́n lẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ààrẹ aṣíwájú Tinubu, hey, ibo lọ̀rọ̀ yìí dúró dé? Ibo lọ̀rọ̀ yìí dé dúró? Ó ti ń pẹ́ jù, ó ti ń ṣe kíni, ó ti ń pẹ́ jù, ó ti fẹ́ pósù kan. Àwọn ọmọ ọdún 2 nínú òjò, nínú òòrùn, condition wo ni wọ́n wà? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dojú ẹ̀. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Mele Kyari. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, Mele Kyari tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀gá àgbà nílé iṣẹ́ àjọ NNPC ní Mele Kyari. Mele Kyari sì pẹ́ ń bẹ̀ dáadáa. Tí ò bá lò, ṣé kò lò jọ ọdún 8 gan, torí ààrẹ Buhari ló yàn án. Ńgbà tó tún dé, tí ààrẹ Tinubu náà tún dé, kó tó wá ṣe pé ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yọ, ó sì tún lo ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ṣùgbọ́n látìgbà tó ti lọ tán, làwọn lé aṣòfin nílùú Àbújá ni wọ́n ti pe Mele Kyari wá wípé nínú àkáǹtì kan tí wọ́n gbé wá, tí wọ́n fi tẹ àwọn lọ́wọ́, pé látọdún 2017 títí di ọdún 2023, wípé àwọn owó tùlù, owó jaburata kan ń bẹ. Wọ́n ní owó yẹn 210 trillions. Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ mí ní trillions? Mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi mọ̀, kì í ṣe bílíọ̀nù o, Kì í sì ṣe mílíọ̀n. Wọ́n ní owó yẹn wọ́n lé account fún. Lẹ́yìn ìgbà tí wọ́n audit gbogbo àwọn yí ẹ̀ yẹn, account wọn lọ́dún 2017, 18, 19, 20, 21, 22, 23, ọdún 7, wọ́n wá ní àwọn owó tó tí wọn ò lè sọ pé báyìí ló ṣe rìn. Wọ́n ní owó yẹn jẹ́ 210 trillion. Láti ìgbà yẹn ni wọ́n tún wá ń pe Mele Kyari pé Mele Kyari, ó yá wá. Àwọn committee tó ń rí sí public account nílé ìgbìmọ̀ asòfin, ìyẹn ní Senate, àwọn ni wọ́n pè é. Alàgbà ìyẹn Senator Oshiomhole sì jẹ́ kan lára wọn. Oshiomhole ó jẹ́ kan lára àwọn senator yẹn. Ó yá, wá ṣàlàyé. Mele Kyari ò bá mọ̀ dáhùn látijọ́ yìí, ṣùgbọ́n gbà tó di àná, ìyẹn lọ́jọ́ 10 nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, ní gbẹ̀gẹ́dẹ́ gbiná ní Senate lẹ́nìkan tó jẹ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kan náà nínú àwọn ọ̀gá ní NNPC ló bá wá. Nígbà tí ó wá sí ilé asòfin ni wọ́n bá ń bi léèrè pé bó o lè léyìí ṣe jẹ́, bó o lè léyìí ṣe jẹ́, bó o lè léyìí ṣe rìn. Ẹ mọ̀ gbọ́ o. A former chief finance officer of the company, Umar Aliya, òun ló wá. Nígbà tí òun ó mọ̀ sọ̀rọ̀, ó láwọn nǹkan kan ṣẹlẹ̀ ní NNPC. Ó ní gbogbo àwọn lọ́gàálọ́gàá abẹ pé gbogbo wọn pátá ló jẹ́ wípé wọ́n ń rìn, wọ́n ń lọ́bì, wọ́n sì ń fi ọmọ wọn sí NNPC, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́gàálọ́gàá tí ń bẹ ńbẹ̀, gbogbo àwọn ọmọ wọn ni wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀. Ee, ní Adamu Shehu bá Adamu Shehu mọ́lẹ̀ ló bá mọ̀ lánàá pé ah ah ah, NNPC ò kàn tiẹ̀ ní reputation kankan. Ẹ ti bà iye NNPC jẹ́. NNPC ti di ibùdó àwọn ọlọ́ṣà, olè àti ọlọ́ṣà. Níbi tí inú bí Adamu Shehu mọ́lẹ̀ pé bó lẹ́sẹ̀ wa máa fi ra yín rọ́pò síbẹ̀, pé ibo náà ti ń ṣerú ẹ̀, pé àwọn bàbá wọn ti jíwó jíwó jíwó, ẹ tún wá fẹ́ fà àwọn ọmọ náà, àwọn ọmọ yín náà síbẹ̀ káwọn náà tún máa jíwó lọ. Ìgbà tí ọ̀rọ̀ yẹn le koko, senator kan náà ń bẹ tí wọ́n ń pè ní Senator Umeh, ìyẹn náà wá láti East lọ́hùn ní gbogbo wọn bínú ni wọ́n sọ̀rọ̀ wípé ah, owó tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ pé àròjùtù ẹ̀, wọ́n lè sọ pé báyìí lówó gbà, pé kì í máa ṣe thousand mọ̀lá mọ̀ ń sọ̀rọ̀, kì í máa ṣe million, kì í máa ṣe billion, we are talking of trillions of naira. Ọ̀gá àjọ NNPC Mele Kyari ò wá wá. Nínú bá bí wọn ní wọ́n bá issue warrant of arrest pé anywhere tí wọ́n bá ti rí Mele Kyari o, kí wọ́n gbé. Ṣùgbọ́n tí ó jọ mí lójú lónìí, mo bá tún rí breaking news yìí o, níbi tí àwọn senator nílùú Àbújá tí wọ́n ti ní gbogbo warrant of arrest tí wọ́n issue lórí Mele Kyari pé àwọn ò lọ́wọ́ ńbẹ̀ o, pé gbogbo ọ̀rọ̀ tí Adamu Shehu Mọ́lẹ̀ tó pé àjọ NNPC ní bùdó àwọn ọlọ́ṣà, ibùdó àwọn olè, wípé àwọn ò àwọn distance ara àwọn kúrò ní ọ̀rọ̀ yẹn, àwọn ò lọ́wọ́ sí o. Mo wá jókòó, mo wá rò wípé ṣé bẹ́ẹ̀ yín lẹ́yìn wọ́n sí committee lẹ gbéṣẹ́ lé wọn lọ́wọ́ pé kí wọ́n ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn. Kí wá ló tún wá dé tẹ wá ń disassociate ara yín pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Òun ló jẹ́ kí n pèdè yẹn nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ah, ṣé nǹkan lè ṣó lè lójú ń lu yìí sá ní Mele Kyari náà. Nígbà tí ń sọ̀rọ̀, Mele Kyari náà ti issue statement. Ó ní níjẹta lòún ti fi lẹ́tà ránṣẹ́ sí àwọn senator. Ẹ má gbàgbé, wọ́n ti ń pe Mele Kyari sí, ó ti lé lóṣù 6 tí ò dáhùn, tí ò lọ.
Ó wá ní níjẹ tàbí jẹrin, òun fi lẹ́tà ránṣẹ́ sí wọn pé òun wà lókè òkun o, pé kódà ilé ìwòsàn lòun wà níbi tóun ti ń gba ìtọ́jú, wípé gbogbo ohun tí wọ́n bá fẹ́, pé kó má dà pé bóyá òun fẹ́ delay wọn láti jọ́ yìí, láti má jẹ́ bóyá kí wọ́n láti dí wọn lọ́wọ́ láti má ṣiṣẹ́ wọn, wípé gbogbo ohun tí wọ́n bá fẹ́, òun lè send kí wọ́n béèrè through lọ́ọ̀yà òun, òun ó sì kọ sínú ìwé, òun ó sì fi ránṣẹ́ sí wọn kó mọ́ bá wọn dá wọn dúró, wípé ṣùgbọ́n tí wọ́n bá sì lè dúró, ìgbà tára ń bá ti yá, tó bá ti wà òkè tán, tó bá ti wá dé sí Nàìjíríà, òun ready o láti yọjú sí wọn o. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ bó ń ṣe rí wípé wọ́n ti issue warrant of arrest, pé anywhere tán bá ti róhun pé kan mú oníṣẹ́ bó ń kọ lẹ́tà sí wọn. Ṣùgbọ́n tó wá ba èmi nínú jẹ́, tó dùn mí lónìí ni wípé àwọn senator tí wọ́n yàn sí committee tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n tí lájà òsì wá ní gbogbo tí wọ́n ṣe kò tí àwọn lọ́rùn, ṣé wọ́n ti máa kanrin mọ́ Mele Kyari lọ́wọ́ báyìí? Tẹ́ ẹ bá wo ibi tí wọ́n gbà kówó jẹ jù láyé, ẹ lọ sí NNPC, ẹ mọ̀ tú, ẹ̀yin náà mọ̀ gbọ́ ńgbà tán ní láàrin ọdún 7, wọn mọ̀ bí wọ́n ṣe ná 210 trillion. Kódà bọ́jẹ̀tì Nàìjíríà gan lọ́dún kan, èló ni? Èló ni? Just only one agency Nàìjíríà, wọ́n ní wọ́n rójútu 210 trillions. Àwọn èèyàn kan wá gbégbèsè, ẹ̀yin wá ní pé ẹ distance yín pa àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù, ó ṣe kinní kan. Ṣé ẹ ti ríbi tá à ń lọ, ẹ̀yin èèyàn? Àwa ti sọ, àmọ́ fi tó yín létí ìyẹn lórí ọ̀rọ̀ Mele Kyari àtàwọn senator àti Adamu Oshiomhole. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ìgbésẹ̀ tí Adamu Oshiomhole, kí lẹ rí sáwọn ọ̀rọ̀ tó sọ? Ẹ gbọ́, sádàmù Oshiomhole kọjá àyè ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ? Torí Àlíyà ló wá sọ wípé gbogbo àwọn ọ̀gá lájọ NNPC, gbogbo wọn ni wọ́n ń fi àwọn ọmọ wọn rọ́pò bẹ́ẹ̀. Kódà ìmí nǹkan ò tí ì kú bẹ́ẹ̀, ó ti fọmọ ẹ̀ rọ́pò. Ádámù sì sọ pé abalajọ ilé ọlọ́ṣà, ibùdó ọlọ́ṣà ní NNPC. Ẹ gbọ́ sí ọ̀rọ̀ yẹn só jẹnu Ádámù Oshiomhole lọ? Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, níbi tí wọ́n ń bá ọ̀rọ̀ lọ yìí, kóyá gan lèmi ń lọ Kánò báyìí, kí n lọ, kí n kú lọ mọ́ gbé Kánò, kí n fẹ́yàwó ńbẹ̀, kí n bímọ ńbẹ̀, kọ́ ọmọ mi náà lè jẹ́ ọmọ Kánò. Ẹ má bínú o. Ìdájọ́ kan tí ilé ẹjọ́ kan nípínlẹ̀ Plateau tó gbé kalẹ̀, ọ̀rọ̀ yẹn ti fẹ́ di gòbé lórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn èèyàn ń para gidi. Ẹ wá wo oríṣiríṣi comment. Kí dẹ̀ ní ìdájọ́ yẹn? Òun ni wípé kóòtù gbé ìdájọ́ kalẹ̀ wípé kí wọ́n fún arákùnrin Haúsá kan, kí wọ́n fún ní certificate, indigenship certificate. Now, wípé ọmọ onílùú, indigenous, ọmọ onílùú lárákùnrin Haúsá yẹn. Kí sì ló ṣẹlẹ̀? Wọ́n nítorí wípé wọ́n bí arákùnrin Haúsá yìí, wọ́n bí sílùú yẹn, ibẹ̀ ni wọ́n ti lóyún, ibẹ̀ ni wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sí, pé torí ẹ̀ arákùnrin Haúsá yìí, kí dẹ̀ ló ṣẹlẹ̀? Wọ́n ló fẹ́ gba certificate of indigene, pé àwọn èèyàn méjì ni wọ́n jọ lọ, ṣùgbọ́n ní kejì tí wọ́n jọ lọ, ọmọ local government kan nípínlẹ̀ Plateau ní Jos ni wọ́n fóònù tiẹ̀, ṣùgbọ́n òun tiẹ̀ tí wọ́n ní Haúsá ni, pé kì í sọmọ indigene àwọn, wọn ò fún, ṣùgbọ́n wọ́n fún ní certificate of residence. Adájọ́ sáà ka àwọn òfin yẹn, wọ́n sáà kálẹ̀, wọ́n kálẹ̀ rẹpẹtẹ. Ẹ mọ̀ pé mi ò ń sàmòfin. Nígbà tí wọ́n kálẹ̀ rẹpẹtẹ, àwọn kíní ilẹ̀ ń wò tí mo ra, ẹ̀yin náà lè ọ̀rá máa kà lójú screen yìí o. Ní wọ́n bá sọ pé ó yẹ kí wọ́n fún un, adájọ́ bá pàṣẹ pé kí wọ́n lọ fún un, pé certificate of indigene yẹn gangan ni kí wọ́n lọ fún un, pé indigenous person náà lòun. Now, eléyìí ló ti wá fa fàákájà lórí íńtánẹ́ẹ̀tì lọ́rọ̀ tí wá di pé ok, mo ráwọn èèyàn tí wọ́n wá láti ilẹ̀ pupa lọ́hùn, àwọn ọmọ ẹ̀yà Ìgbò, táwọn náà sọ pé ok, Emeka náà tó bá ti dé Kánò ńsìn, tí wọ́n ti bí léyàwó lọ́mọ ńbẹ̀, òun náà lè claim indigene ìlú yẹn. Àbí ṣébi tá à ń bá lọ́kọ́ nìyẹn? Tí Òsénì tó wá láti Sàǹfàrà tó bá dépínlẹ̀ Èkó, tó níyàwó tó bímọ ńbẹ̀, tó irú ọmọ tó bá bí, òun náà lè claim indigene. Àbí ibi tá ń bọ̀rọ̀ lọ́kọ́ nìyẹn? Ṣé irú èmi ń sìn tí mo mọ ibi tí mo ti wá, tí mo mọ ibi táwọn bàbá mi ti wá, à nílùú mi now, ṣé ẹ torí kọ́ tá a bá ní ká máa tú ọ̀rọ̀ yìí lọ sìn, àwọn èèyàn lè sọ pé ẹlẹ́yàmẹ̀yà lẹ́ ń ṣe, ẹlẹ́yàmẹ̀yà lẹ́ ń ṣe. Ṣé ẹ gbọ́, tí Emeka bá wá sọ́sọ́gbó, tó níyàwó mbẹ̀, tó bímọ mbẹ̀, ọmọ tó bí mbẹ̀, ó lè claim indigene?
Ṣe rọ́rọ̀ yìí, ẹ lọ wò ó dáadáa. Ọlọ́mọdé ó jẹ́ pé nǹkan míì tó ń bọ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ wo orí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin náà Google ẹ̀, àwọn èèyàn ń para gan wípé ókè, kí ni wọ́n ń pè, Táyé Lolú náà lè lọ Zamfara ńsìn, kó níyàwó ńbẹ̀, kó bímọ ńbẹ̀, kó náà claim indigene. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ̀yin fi wò ó? Now, anywhere tá a bá lọ ní Nàìjíríà báyìí, tó bá ti níyàwó tó bímọ ńbẹ̀, ọmọ ẹ̀ lè claim pé indigenous person ló ń nílùú yẹn. Kò yé mi dáadáa ní ojú wo lẹ̀yin fi wò ó? Èrò ọkàn tiyín, bó bá ṣe rí lára tiyín, ẹ máa fi sọwọ́ sábẹ́ abala àríwísí wa. Ṣùgbọ́n èmi mọ̀ pé ọ̀rọ̀ yìí yóò padà lẹ́yìn. Ó níbi tí wọ́n ń bá lọ, ó níbi tí wọ́n ń ṣe kíni, ó níbi tí wọ́n ń bá lọ. Ṣùgbọ́n tákòókò yẹn bá tó, tó bá tó ti ń reflect, àwọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Eléyìí ni mo rí for now tí mo sì ní ẹja mú wá fẹ́yìn èèyàn gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé á jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn nǹkan tí ń lọ láàrin ìlú. Láìpẹ́ láì jìnnà tí tuntun mẹ́ba tó ṣe tẹ̀ wá lọ́wọ́, àtòjọ pàdé. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹja fi mọ́ báyìí. Ẹ ṣeun tẹ́ ń wò wá.